Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
À ń kọ́ni ní ìwà pẹ̀lú ẹ̀sìn, à ń kọ́ni ní ìmọ̀ tó yanjú, tólótóló tí ó ṣe bí ọ̀kìn, níbo ló ti fẹ́ ra aṣọ ara.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Ọba tó ní wá à ń ké pé ó dákun mọ́ bàbá tó ń láì jẹ́ kò bàjẹ́ lórí Adéwùyí, lórí Adéyẹmí kò má bàjẹ́ o, kò sì má bàjẹ́ bó bá dọ̀la.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Kò bàjẹ́ lórí Adéwùyí, lórí Adéyẹmí kò má bàjẹ́, lórí Adéyẹmí kò ní bàjẹ́, kò sì má bàjẹ́ bó bá dọ̀la.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Súra tá a fẹ́ ka yín ni Súratu Sajida. Súra kí ni mo pè é? Súra yìí, súra tó sọ̀kalẹ̀ nínú ìlú Makka. Òun ni Quran 32. Quran kí ni mo pè é? Quran 32. Ìlú Makka lọ́pọ̀lọpọ̀ ẹ ti sọ̀kalẹ̀, àyàfáyà mẹ́ta kan láwọn àfáà yọkù. Tí wọ́n bá ti sọ pé súra sọ̀kalẹ̀ nínú ìlú Makka, n tó mọ ẹ̀spẹ́ẹ̀tì kó o gbọ́n pa ẹ̀ jù òun lọ̀rọ̀ gbàgbọ́. Kí ni mo pè yìí? Ó ní àwọn mumayizat, àwọn súra tó sọ̀kalẹ̀ nínú ìlú Makka. Mumayizat rẹ̀ àkọ́kọ́ tá a mẹ́nubà ń bí torí ká lè rìn jìnnà díẹ̀, òun ni pé gbogbo súra tó bá ti sọ̀kalẹ̀ nínú ìlú Makka, ọ̀rọ̀ gbàgbọ́ ló máa bá ń bẹ̀ púpọ̀ jù. Torí gbà yẹn òfin ò tí ì dé púpọ̀. Ìsí tó sì fà á tó fi òfin tí ì dé ni pé àwọn èèyàn ò tí ì nígbàgbọ́ tó pọ̀. Ṣẹ̀pẹ́ tó bá nígbàgbọ́ sọ́lọ́run lẹ́ẹ̀sọ́ sọ pé Ọlọ́run wá ní o máa kírun o. Ẹni tó bá gbọ́ la ilaha illallah gbọ́, Muhammadu Rasulullah gbọ́, tó gbà pé Kùránì ọ̀rọ̀ Ọlọ́run ni, lẹ́wàá ka Kùránì fún. Ẹni tí ò bá gbàgbọ́, ẹ máa pè sí gbàgbọ́. Òun ló fi já sí pé súrà yìí ọ̀rọ̀ gbàgbọ́ ló kún bẹ́ẹ̀ jù. Ọ̀rọ̀ gbàgbọ́ sọ́lọ́run, ọ̀rọ̀ gbàgbọ́ sànẹ́bì, ọ̀rọ̀ gbàgbọ́ sí Kùránì, ọ̀rọ̀ gbàgbọ́ sọ́jọ́ gbéńdé, ọ̀rọ̀ gbàgbọ́, ọ̀rọ̀ gbàgbọ́, ọ̀rọ̀ gbàgbọ́. Ọlọ́run wá bẹ̀rẹ̀ súrà náà pẹ̀lú gbólóhùn wípé ní Alif àti Lam àti Mim Ọlọ́run fi bẹ̀rẹ̀. Torí àwọn ọmọ kí àtàwọn ẹlòmíì tá a máa gbọ́ wá ń ta. Tẹ́ bá ti gbọ́ ọrú báyìí, Alif Lam Mim, Ya Sin Tọ́ Ha.
Mim, Alif Lam Ra.
Gbogbo àwọn in tó bá ti jọba ní nínú Kùránì kò nítumọ̀ táwọn àfáà fẹnu kò lé lórí. Bàbá wa àfáà wa àgbà Sheikh Yusuf Adéoyè, ẹ mọ̀ bí tí bàbá máa ń dúró sí mbẹ̀ ni. Bàbá wa tó máa tẹ̀lé máa ní Allahu a'lamu bí muradihi bidhalika, àbí ká ní Allahu a'lamu muradahu bidhalika. Ọlọ́run ló máa tó gbà lérò nípa ẹ̀. Àwọn afá mi náà dúró síbẹ̀. Ìdí ni pé ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ṣé mọ̀ tí a máa sọ pé go, come, sit, eat àbí house, ẹ mọ̀ túmọ̀ dàbẹ́ ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Àmọ́ tí yẹn bá sọ wípé ní A, ó tún lọ mú K, ó tún lọ mú L, bó ti rí nìyẹn. Kí ni ìtumọ̀ ẹ̀? Àwọn alífábẹ́ẹ̀tì ló mú yẹn, irú ẹ̀ náà lọ́lọ́run mú jáde yìí. Ọ̀rọ̀ àwọn afá pọ̀ lórí ẹ̀, bọ̀tí tó dájú ń bẹ̀ táwọn afá mẹ́rẹ̀ẹ̀rin, àwọn khulafa mẹ́rẹ̀ẹ̀rin, Abubakar radiyallahu anhu, Umar radiyallahu anhu, Uthman radiyallahu anhu, Ali radiyallahu, ibi tí wọ́n dúró lé lórí ni pé táwọn bá ti débẹ̀ káwọn sọ pọ́lọ́n ló mọ̀ túmọ̀ ẹ̀, ẹnìkan ò mọ̀. Ó wà bẹ́ẹ̀ nínú Quran.
Àwọn nǹkan míì ń bẹ ń bẹ tí ò tó já sí wípé Ọlọ́run fi Ṣọlá ni ìgbà tó yẹ pé kò sí ọ̀rọ̀ òfin kankan bẹ́ẹ̀, kò rò papọ̀ mọ́ ọ̀rọ̀ òfin, kò sí bóyá a fẹ́ kírun àbí bá ṣe fẹ́ gbàwẹ̀ àbí tó rò papọ̀ mọ́fin, Ọlọ́run wàá fi Ṣọlá pé mo dàrú mọ́ yín lójú. Irú ẹ̀ lélẹ́yìn náà kí la fẹ́ gbámú níbẹ̀? Àdín ta fẹ́ gbámú, kò sọ́npa àrùn, kò sọ́npa àwẹ̀, kò sọ́npa zaka, kò sọ́npa bá a ti fẹ́ra ẹni, kò sọ́npa bá a ti jẹun, kò sọ́npa bá a ti bára wa lò. Kódà nínú àwọn táwọn àfáà míì tu, torí pé ilé ẹ̀kọ́ la wà, tẹ̀fsíìrì sì là ń ṣe, agbọ́dọ̀ mọ́ sọ́n táwọn àfáà sọ́n pa, agbọ́dọ̀ pamọ́. Tẹ̀fsíìrì yàtọ̀ sí wáàsí. Tẹ̀fsíìrì ni pé wàá sọ nǹkan bí wọ́n ti sọ. Wáàsí ni pé o fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí tọ́píìkì kan. Ẹ má jẹ́ tó ń lọ bẹ́ẹ̀ ni àmọ́ yanjú ẹ̀ tá bá dénú kíláàsì.
ألف لام ميم.
Ẹbí mi ìjọ tẹ bá ráyè ẹ kóra yín wá kí n ṣàlàyé ìyàtọ̀ láàrin tẹ̀fsíìrì àti wáàsí fún yín. Àmọ́ ẹ jẹ́ ń dúró báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn là ń bá sọ̀rọ̀ níbi tá a jókòó sí, kò ń ṣẹ̀yìn nìkan náà.
ألف لام ميم. تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين.
Tẹ́ bá lọ wo tẹ̀fsíìrì, àwọn ẹlòmíì máa ń sọ pé orúkọ Ọlọ́run ni, ipe bóyá ká ní alif ó dúró fún Allah, lam ó dúró fún Latif, mim ó dúró fún Majid. Wọn lórúkọ Ọlọ́run ni, Ọlọ́run wá mú ìbẹ̀rẹ̀ rẹ̀ wá. Àwọn ẹlòmíì sọ bẹ́ẹ̀. Kódà àwọn ẹlòmíì sọ pé orúkọ ànábì ni. Òun ló fà á tó fi yá sí pé tẹ́ bá débi Yasin, wọn là ànábì ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá débi Tọ́ha, wọn là ànábì ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ oyè ẹlẹ́nu, wọ́n pè wọ́n ló ní bídíà. Ní tí wọ́n gbọ́ yé nìyẹn. Àwọn ẹlòmíì náà sọ bẹ́ẹ̀ jàrá. Ní tí wọ́n bá gbọ́ yé ni ó sọ. Èwo ni kò máa pèèyàn lórí bídíà lórí ìyẹn?
Nítorí kó tún nípa lẹ́bí ní àṣẹ àbítọ́ ọ̀rọ̀ tó ní bídíà.
No.
Kìí sọ bídíà ní tó ń gbọ́ yóò sọ wọ́n sọ tí wọ́n
Àwọn àfáà mi náà ti sọ síwájú o. Ó sì wà nínú àwọn àfáà tí wọ́n sọ pé orúkọ súrà ni. Níjẹ́ tá a fi mọ̀ pé léyìí ní súràtù sájìdá, a lè sọ pé súràtù alif lam mim tanzilul kitab. Wọ́n ní tá a bá ti sọ bẹ́ẹ̀, àwọn èèyàn ti gbọ́ yí pé ókè sájìdá ni wọ́n sọ ń bẹ̀ yẹn. Tá a bá sọ pé alif lam mim dhalikal kitabu, àwọn èèyàn sọ pé tíra wo ni wọ́n sọ, súrà wo? Bákọ́rà. Ó wà ní àwọn àfáà tí wọ́n sọ bẹ́ẹ̀ pé orúkọ súrà ni. Ó sì wà ní àwọn àfáà tí wọ́n sọ pé Ọlọ́run fi búra ni. Torí ẹ̀ tá bá débi tafsir rẹ̀ lómi, ó ní alif, Ọlọ́run lóhun búra pẹ̀lú alif. Lam, Ọlọ́run lóhun búra pẹ̀lú lam. Mim, Ọlọ́run lóhun búra pẹ̀lú mim. Àwọn àfáà kan sọ bẹ́ẹ̀. Ó sì tún wà ní àwọn àfáà tí wọ́n sọ yí pé lìtẹ̀m̀bí ipò Ọlọ́run fẹ́ fi tawájí ni, bọ́lọ́run fẹ́ fi fà wá mára pé ẹ wá gbọ́ ohun tí mo fẹ́ sọ, ẹ wá gbọ́ ọ̀rọ̀ olówó iyebíye. Ó dà gẹ́gẹ́ bí ìgbà tí yàn bá ń bá yàn sọ̀rọ̀ àbí kó o tó bá yàn sọ̀rọ̀, tẹ́yìn méjì dákẹ́, kó wọ́n ní onítọ̀hún yóò tají àbí ò ní tají, àbí kò ní ọ̀ní yá ẹ kí ló ṣẹlẹ̀? A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àbí ní ẹ fẹ́ sọ̀rọ̀ kan. So, ìfitanijí pé ẹni tí ó wà níbi tá a ti ṣe kinní yẹn kó lè mọ̀ pé a fẹ́ ṣe ọ̀rọ̀, a fẹ́ sọ ọ̀rọ̀, àbá a fẹ́ ṣe ìṣesí tó jẹ́ pàtàkì. Ẹ jẹ́ n fẹ́ yọ kan kún. Ó sì wà nínú àwọn àfáà tí wọ́n sọ pé nínú èdè Lárúbáwá tí Lárúbáwá máa ń lò ń gbà míì, òun ni pé tó máa fẹ́ sọ̀rọ̀ kan, tó máa fẹ́ kóyàn sí wàhálà àbí tí ò bá sí gbà láàyè, wọ́n wà lọ múrú gbólóhùn yẹn wá. A wà gbọ́ yé pẹ̀lú tó wà nínú ọ̀rọ̀ tó síwájú rẹ̀ àbí tó wà nínú ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn ẹ̀. Irú ẹ̀ lọkùnrin kan tó ní bil khairi khairatun wa in sharran fa wala uridu sharra illa anta.
بالخير خيرات وإن شرا فا ولا أريد الشر إلا أنت ولا أريد الشر إلا أنت.
Bẹ́ẹ̀ni màbúsù ti kanu ló ṣe ká ó ní sọ pé ilá anta, tó bá ti sọ bí òtútù nítumọ̀ mi nta akọ nígbàlérò kan ilá an wàá dúró lórí an yẹn.
Ta ṣòwò pé oyinbo dàrú mọ́ wọn náà lójú.
وإن شرا فا ولا أريد الشر إلا أنت، ولا أريد الشر إلا أنت.
Ó ń bá kejì rẹ̀ sọ̀rọ̀, ó ní bil khairi khairat, ó ní tó o bá gbé dáadáa wá, èmi náà ò fi dáadáa pàdé rẹ̀.
وإن شرا فا.
Wá ti gbọ́ yí báyìí pé wà in sharra, tó bá gbá burú wá, fàṣàrù. Ẹ gbọ́ lọ́hùn tóbi.
وإن شرا فا.
Wà in sharra, tó bá gbé aburú wá, fa, ó wá pé pamọ́ kò sọ, ó wá mú aráàfin kan wá nínú fàṣàrù. Wọn ní torí ẹ̀ náà lọ́lọ́run ó ní ìtọ́lọ́run gbà lérò ń bí báyìí, ó wá kàn mú aráàfin kan wá ni.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Giving a child qualitative, functional Western, Islamic, and Arabic education is paramount to every loving and caring parent. At Ibadullah Islamic Schools, we offer qualitative, functional Western, Islamic, and Arabic education for day and boarding students. Admission is available into crèche, kindergarten, nursery 1 to 2, basic 1 to 9, and SSS 1 to 3. Our Madrasa Arabic section, we offer admission into Ibtidai, Idadi, and Thanawi classes for the award of Ibtidaiya, Idadiya, and Thanawiya certificates. We also offer Madrasa Arabic classes on weekend basis for adults every Saturdays and Sundays between 9 a.m. and 2 p.m. With our well-qualified, hardworking and highly experienced teachers, computer room for study, well-equipped laboratory, library, hostel accommodation, and tahfiz class.
والسماء ذات البروج.
Coupled with a well-conducive teaching and learning environment. You can visit us at our headquarters, 133 Alafia Street, Musafejo, Amukoko, Lagos. Our annex, 90 Babatunde Raji Fashola Avenue, Shibiri, Imude, Ojo, Lagos. Telephone 080 80 73 65 00, 080 25 90 39 26, 080 32 95 39 99, or visit our website www.ibadullahischools.com. At Ibadullah, Al-ilmu ya'lu wa la yu'la alayhi. Knowledge is the greatest achievement. Ma'as salam wa ila liqa.
Ẹ gbọ́ lọ́hùn tóbi jàmá.
ولا أريد الشر إلا أنت.
Wàlá uridu sharra, níbi orin yẹn náà ni o. Ó ní wàlá uridu sharra, ó ní àmọ́ o, èmi ò gbèrò àti ṣẹ́ láburú o, illa an taf'ala aw illa an tasha. Ẹ̀rí bàbá tó ń kọ́ yín lárúbí yìí, ó gbárí gan, ó ti gẹ́tì ẹ̀. Mi wàlá uridu sharra, mi ní faburú kan, illa an ta, illa an tasha'u, illa aw illa an tasha'a aw illa an taf'ala. Wọ́n nítorí ẹ̀ ibi àyà yìí náà, ìtumọ̀ rẹ̀ ní pé ní alif, Ọlọ́run sọ pé ana, lam, Allahu, mímu, àlámù. Wọ́n ní tọ́lọ́run gbà lérò ni. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ ṣe já kúkú padà sí bí bàbá ṣe sọ àdéhùn ṣe fi wá lẹ́nu lé wa lẹ́nu pé ní Allahu àlámù. Gbọ́dọ̀ ló máa tó gbà lérò pẹ̀lú ẹ̀ alif lam mim. Tẹ́bá wá sọ gbọ́dọ̀ ló máa tó gbà lérò pẹ̀lú ẹ̀, wọn ni àtúwà lọ́lọ́run kọ́ síbẹ̀ fún kí wọ́n lè gba ládàá ni. Tẹ́lẹ̀ bá ní àgbà tó wá lọ́lọ́run ló máa tó gbà lérò pẹ̀lú ẹ̀, kí wọ́n ló kọ́ síbẹ̀ fún? Ṣé o mọ̀ pé alif lam mim mo ti gba ládàá? Ó yẹ yín náà ẹ̀ka ẹgbà ládàá, ẹ̀ka ẹgbà ládàá ẹ̀. Torí ẹ̀ àwa náà ti gbẹ́lá, torí kẹ́lẹ́ gbalada, kò sí nǹkan kan tó ń jẹ́ zaid. Ẹ jẹ́ n fi kún fún yín. Ẹ mọ̀ pé lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n máa ń sọ pé zaid, wọ́n máa ní alharfu zaid. Mo ti kọ́ yín jọ̀wọ́ tí mo ń kọ́ yín nínú class ipe arafi zaid, arafi tó lékún. Kò sí arafi tó lékún nínú Kùránì kó lékún kò wá nítumọ̀. No.
Àkọ́kọ́, tẹ bá rí àràfi tó bí zaid nínú Kùránì, tẹ bá lọ rí bí zaid nínú Kùránì, ibi irú ma anta bikọ́ọ̀dìn, ma anta bikọ́ọ̀dìn, ṣe mọ́ kó lè lọ ní ma anta kọ́ọ̀dìn? Ẹ̀ sí ń bí ni ó lè lọ ní ma anta kọ́ọ̀dìn. Báà tó wà ń bẹ̀ yẹn lọ́dọ̀ àwọn níbi ọ̀rọ̀ tí wọ́n bá sọ amakakún zaid tí ò ní tó fẹ́ ṣe, àmọ́ níbi ọ̀rọ̀ Ọlọ́run méjì ni. Ibi tó bá ti rí báyẹn bí ọ̀rọ̀ Ọlọ́run, wàá sọ wípé the taukid. Kí ni mo pè é? The taukid, pé Ọlọ́run sọ láti lè fi kan kọ́ọ̀dì yẹn nípa pé má anta bí kọ́ọ̀dì, pé ìwọ lásánlásán ò lè jẹ́ kọ́ọ̀dì. Ẹlẹ́ẹ̀kejì, lè kasbil ajir, láti lè fi rẹ́sàn. Torí gbogbo ìta bá ti pè ní Ọlọ́run ló máa ń tó gbà lérò ń pa ẹ̀, àbí tí wọ́n bá sọ pé aráàfin yìí máa ń jẹ́ záìdù nínú èdè, tó bá ti di bí Kùránì, nǹkan fẹ́ jẹ́ arímú bẹ́ẹ̀ nìyẹn. Tó bá wá rí bẹ́ẹ̀ tẹ́ ń.
تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين.
Ọlọ́run ní tanzilul kitab, Ọlọ́run ní àkíyèsí tó ń pè yín sí òun ní tanzilul kitab, òun ní pé tírà kan ti sọ̀kalẹ̀ báyìí o.
لا ريب فيه.
Tírà tó sọ̀kalẹ̀ yìí, la rayba fihi, kò sí tó ń jẹ́ iyèméjì ń bẹ.
لا ريب فيه من رب العالمين.
Kò sí tó ń jẹ́ iyèméjì ju ipò àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, ẹgbà bẹ́ẹ̀, ẹ juwọ́lẹ̀ bẹ́ẹ̀. Jàmáà, tírà wo lọ́lọ́run sọ ni? Al-Qur'an. Tanzilul kitabi la rayba fihi min
تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين.
Torí ẹ̀ tíra tẹ́yìn náà gbé lọ́wọ́ níbi tẹ̀fsíìrì yìí tá a fẹ́ máa kà fúnra wa, la rayba fihi, kò sí tó ń jẹ́ iyèméjì bẹ́ẹ̀. Má ṣe iyèméjì ẹ̀, má ṣe iyèméjì ipa tọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Má ṣe iyèméjì ikú máa ń báyàn gbọ́ bùkátà. Má ṣe iyèméjì ipe ó ń sọ ọ̀rọ̀ Ọlọ́run fún ọ. Má ṣe iyèméjì ipe ó fẹ́ fi tó mọ̀, ó fẹ́ fi mọ̀ ọ́. Má ṣe iyèméjì ẹ̀ tẹ́ẹ̀n. Níbi àyàtà akọrọ kàí pé la rayba fi làwọn afáà fi gbé gbogbo kìrà àtúwọlé. Ṣe mọ̀ pé tá bá débi Qur'an nísìn, tí wọ́n bá ti débi kan wọ́n sọ pé kìrà àwọn tún lè kà báyìí, àwa náà mọ̀ sọ tá bá débẹ̀ ó tún lè kà báyìí. Gbogbo kìrà Qur'an pátá la rayba fi tó bá ti jẹ́ kìrà tó fẹsẹ̀ múlẹ̀, kò sí iyèméjì bẹ́ẹ̀. Ọ̀nà tí yẹn fi mọ kìrà tó fẹsẹ̀ múlẹ̀ táwọn afáà mú wá, ẹ má jẹ́ ń lọ bẹ́ẹ̀ ni, òfin mẹ́rin ni. Ó yẹ jẹ́ ń dárúkọ méjì sí mẹ́ta kẹ́yìn ọmọ kí n lọ wá yòókù. Tọ́mọ ní o lè kà báyìí, o lè kà báyìí, òfin mẹ́rin sí mẹ́ta gbọ́dọ̀ wà lára ẹ̀. Alákọ̀ọ́kọ́ òfin ni pé ní kó bá musahafu Uthmani mu. Kí ni mo pè é? Uthmani. Musahafu Uthmani ni èyí tí Al-Khalifa Uthman ibn Affan tó kọ. Gbogbo kìrá tó bá ti bá mu, ó ń lálàáfíà bọ̀. Torí nínú Quran ibòmí wà tẹlomi ó kà ní ka Fatiha, ẹlòmí ó kà ní ka kẹsọ. Mo ṣe tíra kan lórí ẹ̀, anahul Quran ni mo pè, mo ṣàlàyé ojúpọ̀nà náà kùn pa ẹ̀. Torí òfin àkọ́kọ́ ni pé kó bá musafu Uthmani mu. Òfin kejì òun ni kó jẹ́ qira'atun mashhura, kó jẹ́ pé wọ́n ti ń kà bẹ́ẹ̀, ìwọ kọ́ ló kọ́kọ́ mu wá.
Gbajúmọ̀.
Má jẹ́ oyè kó má jẹ́ kìrá tí wọ́n ń ká o. Gbogbo kìrá tí wọ́n bá ti kà táwọn yẹn ò bá ti kà síwájú, lára mọ̀ṣúhúra rẹ̀ ni kó jẹ́ mutawatir. Kí ni mo pè é? Ẹ ti kọ́ ń pa mutawatir náà. Mutawatir òun ni mutawatir wà níbi Qur'an, mutawatir wà níbi hadith. Ẹ jẹ́ n fẹ́lẹ́ kẹta kun kakó ń bẹ̀. Òun ni kíkìrá yẹn kó ní ojú pọ̀nà nínú èdè Lárúbáwá. Ìyẹn ni wípé kí a lè sọ̀dí tó fi wá bẹ́ẹ̀ Kó ní ìdí èdè Lárúbáwá kan tó jẹ́ kó wá bẹ́ẹ̀. Ẹ wo nísìn kìrá kan bẹ, inna hadhani lasahirani. Ṣe mọ̀ pé tí ò bá kí ń ṣe inú Kùránì ni, n tó jẹ́ ká sọ ni pé inna àdáyìní, torí a máa ka àdáyìní yẹn kún isimu inna tó wà láàyè fatia, torí isimu inna tó bá wà láàyè fatia tó bá ti jẹ́ mùsánná, kí la máa rí bẹ́ẹ̀ yàwó. Bọ́tí nínú Kùránì Ọlọ́run sọ pé inna hadhani lasahirani. Kùránì nìkan kọ́ ló kọ́kọ́ sọ ọ́, ó bá ojú pọ̀nà Lárúbáwá mu. Èdè kan ní nínú èdè Lárúbáwá, àwọn èdè tó já sí pé mùsánná lọ́dọ̀ wọn alifu ló máa ń gbà instead of yahoo. Òun ni inna abaha wa an li Salma thumma wa an wahan hiya almuna law annana linaha ya laita aynaha lana wafaha bithamanin nurdi bihi abaha inna abaha wa aba abaha qad balaga fil majidi gayata. Ẹ já tẹ̀síwájú. Tanzilul kitab.
تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين.
Torí ẹ̀ la raiba fihi, kò sí iyèméjì ń bẹ. Wọ́n wá tú sí gbogbo ibi táwọn èèyàn ti lè máa ṣe iyèméjì Qur'an, ibi táwọn ti lè máa ṣe iyèméjì Qur'an wípé ní wọ́n ti yí Qur'an padà. Torí àwọn kan bẹ wọ́n ní Qur'an yẹn ṣóun náà dẹ̀ ló wà lọ́wọ́ wa yìí. La raiba fihi, òun náà ni bá nàbì ti kà náà ni wọ́n méjì sọ fún yín jọ̀wọ́ ipe bọ́lọ́hun ti sọ náà ló wà yìí, kò ṣe yí. Ohun tara tara wa là á máa fi pè é. Tẹ́mi bá pè é, màá fohùn mi pè é. Tálí màá fúdù bá pè é, yóò fohùn rẹ̀ pè é. Tí ṣé Abubakar bá pè é, wọ́n fohùn tiẹ̀ pè é. Ohun lóhun ti wá, ọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni.
لا ريب فيه من رب العالمين.
Torí ẹ̀ láàárọ̀ ìbá fi má jẹ́ kí iyèméjì bá ọ. Àwọn tí ó máa kó sí lẹ́mi pé ẹ̀ lómi wà ní Kùránì yẹn gan, báwo la ṣe mọ̀ pé níta nàbì sọ ni? Òun náà là nàbì sọ, mọ́jẹ́ orí ẹ lójú. Kódà tó bá fẹ́ rú ẹ lójú gan, àwọn tí wọ́n fi kọ́lẹ̀ lásìkò ànábì ó yí wà nínú àwọn láìbírì dèní. Torí ẹ̀ láàárọ̀ ìbẹ̀fì tẹ́ń.
تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين.
Nínú láàárọ̀ ìbàfí tó jẹ́ kó yé wa, òun ni pé Kùránì tó wà lọ́wọ́ wa, láàárọ̀ ìbàfí kò síyè méjì ń bẹ yí pé ní kò sọ̀rọ̀ mi lẹ́yìn ẹ̀ mọ́, kò sọ̀rọ̀ mi mọ́. Ní tí Kùránì bá ti sọ, wọ́n wọ́rọ̀ mi lẹ́yìn ẹ̀ mọ́. Kùránì tí wá sọ̀rọ̀ ẹ̀ tó wá ń wò pé ọ̀rọ̀ ta la tó fẹ́ gbọ́, kò sọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ sì ni Kùránì ò ní tako hadith. Kùránì àti hadith jọ rìn, wọn lè takora wọn. Tó o bá ti gbọ́ yé ni o béèrè. Láàárọ̀ ìbàfí kò síyè méjì ń bẹ wípé ó kó gbogbo tíra sínú, kò síyè méjì ń bẹ pé òun nìgbẹ̀yìn tíra, kò síyè méjì ń bẹ wípé ní òun ní ó wo gbogbo àìsàn, àìsàn nú ẹ̀mí ni, àìsàn nú ara ni. Má ṣe yè méjì ẹ̀. Nàfi máa ń sọ fún wa ibi táwa mùsùlùmí kù sí, ẹjẹ́ ń dún bẹ̀yẹn díẹ̀ kí n tẹ̀síwájú. Ibi táwa mùsùlùmí kù sí lè ní òun ní iyèméjì wá sí Qur'an. Nàfi sọ àwọn afá àdìdàkudà, àwọn afá àwádẹ́n tó ń wẹ́ bu káàkiri.
Àwọn ìjọba lọ́wọ́.
Ọlọ́run máa ṣàlékún kẹ́ fún bàbá wa déwì, bàbá oní Kùránì.
Bàbá ní kàmí àfi Kùránì.
Bàbá oní nǹkan mi àfi Kùránì. Àwọn tó súnmọ́ wọn ni ẹbí wọn náà. Ìbẹ́ àwa náà gbọ́njú mọ́.
Àwọn máa.
Àwọn ṣé wà búre, àwọn ṣé wà balówúre, bàbá wa mẹ́kànjọ́ ọláre. Ẹ wá ń ṣe iyèméjì sí Kùránì.
Alimihirabu ní kẹjá balọ̀, alimihirabu yìí làwọn ń balọ̀, àjì tuntun tó ń bọ̀ yìí àti umrah, Hajj tuntun tó ń bọ̀ yìí àti Umrah Al-Mihrab yìí ní ẹjẹ́ abalọ.
Ìrọ̀rùn dé gbogbo mùsùlùmí òdodo. Ìpè Ọlọ́run ọba mi níṣẹ́ àjì jẹ́. Tí ẹ bá wá fẹ́ ṣeṣẹ́ àṣepé tá a sì fẹ́ kó já sí ìrọ̀rùn, ẹ máa bọ̀ ní Alimirab Travels and Tours, níbi tí a ti ń fi àdúrà àti ìmísí ṣiṣẹ́ wa. Ilé tó súnmọ́ Kábàlà gbà fáwọn èrò wa. Mọ́tò ọlọ́yẹ ti wà ní sẹpẹ́ fún lílọ bíbọ̀ àwọn èèyàn. Àwọn ò kì í farapamọ́ jẹ àwọn èèyàn níyà o. Ìbẹ̀rù Ọlọ́run ọba làwa fi ń so ohun gbogbo. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa iṣẹ́ ájì ti wà lẹ́sẹpẹ́ láti máa ṣe ìtọ́sọ́nà iṣẹ́ ájì lẹ́sẹẹsẹ. Olú iléeṣẹ́ wa wà ní Ìbádùlá Islamic Schools, 133 Àlàáfíà Street, Musafẹ́jọ́, Amukoko, lẹ́kọ̀ọ́. Ẹ̀ka wa tún wà ní nọ́mbà 90 Babatunde Raji Fáṣọlá Avenue, Ìmúdé Ọ̀jọ́, Lagos. Ẹ̀lú ẹ̀lú wa rèé: 08021018869 tàbí 08055875499. Ẹ tún lè pè wá sí 08034222135. Pẹ̀lú Alimirab, àràfà ọdún yìí, ìrọ̀rùn níjọ́.